Ẹ̀yin èèyàn mi, ẹ wo bàbá Nasiru ṣe kí ni, wọ́n tún ti sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ lórí iṣu Sunday Igboho. Wọ́n sọ̀rọ̀ lórí àwọn àáfàá, ẹ máa kà á o. Wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúwo, pàápàá jùlọ wọ́n tún wá sọ̀rọ̀ lórí Donald Trump wípé nǹkan kan máa ṣẹlẹ̀ sí Donald Trump. Àwọn ìgbésẹ̀ tó ń gbé yẹn, ó máa ṣe kí ni, ó máa rí fáì. Ẹ máa gbọ́n bẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ lórí Nàìjíríà yín wípé something máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ kí àjọ máa ṣe kí ni, kájọ máa fàdúrà ṣe kí ni, ká fi máa tì í dànù wípé nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ wo, ẹnu ò lè sọ tán. Ẹ o, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé.
Àwọn tó ń pa ìtàn pé Ilé Ifẹ̀ kì í ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá, especially ọba Oníwò. Ibi tí ọba Oníwò tó bá ti mà tán pa wá para ẹ̀ má tàn, tó bá ti mọ̀rọ̀ sọ wá sọ̀rọ̀ ẹ̀ mọ̀rọ̀, tó bá dẹ̀ ti máa rọ́ pa wá para ẹ̀ má rọ́. The first expression Balúwo sọ pé ilẹ̀ Yorùbá ò ní àkọọ́lẹ̀ ìtàn. Ibo lòun ti wá rí àwọn ìtàn tí òun pa yẹn? Tó rí i pé gbogbo àwọn ìtàn tó ṣàlàyé yẹn nígbà tí ilẹ̀ Yorùbá ò tí ò ní àkọọ́lẹ̀ ìtàn, ibo lòun gangan ti ṣe kíni o tó ti rí ìtàn tó pa? Ṣé wọ́n ti bí ngbà náà? Eléyìí fún Yorùbá àtàwọn tó ń pa ìtàn ní sọmọ Ifẹ̀, but nílẹ̀ Yorùbá yìí, mo bá ẹni bọ́mọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá ni bàbá ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú lónìí, irú àwọn ìlú Ìwó, ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Yorùbá lónìí, ọmọbìnrin lòmíì wọn òmíì jí adé Odùduwà gbé lọ ni. Àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá tá a gbẹ́dọ̀ pa ìtàn yẹn jáde. Òmíì ṣe kí ni, ó jalè kúrò nílé Ifẹ̀. Ibi tí ibi ẹnikẹ́ni tó bá ti ń pàtàn pé ọmọ ju bàbá ẹ̀, ẹ ti mọ̀ pé kì í ṣe ojúlówó ọmọ. Ìwọ gbàgbọ́ pé ọmọ Odùduwà ni ẹ́, ó dẹ̀ gbàgbọ́ pé Odùduwà ló tẹ ilẹ̀ Ifẹ̀ dó. Bówo ni ọmọ ṣe máa wá ju bàbá rẹ̀? Kì í ṣẹjú àwọn èèyàn. Ọmọ àlè méjìlá ní nílẹ̀ Yorùbá. Ọmọ kì í ṣe kábíyèsí yẹn ni mò ń sọ. I'm just explaining general, torí I'm speaking to the whole world now. Ọmọ àlè méjìlá ní nílẹ̀ Yorùbá: ẹni tó fi ọ̀rọ̀, tó fi ìwà, tó fi ìṣèjọ ọmọ àlè, àtẹni tí ìyá rẹ̀ tó gbé tó dákun ẹja ló bẹ́ẹ̀ yẹn tó nà gẹ̀rẹ̀. Ní ìtẹ̀síwájú, torí àkókò, mo fẹ́ wọnú àdúrà. Ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n fi hàn mí. Ó ní ìtumọ̀ Ọ̀ọ̀ni òrìṣà ní olórìṣà. Kí mo wí yìí o, ó ní ẹ pàtàkì fún Jésù. Ó ní ìtumọ̀ Ọ̀ọ̀ni òrìṣà ní olórìṣà. Nílẹ̀ Yorùbá ní ìpilẹ̀ṣẹ̀ ayé, ohun tá ń pè ní òrìṣà ní ọba àwọn ọba. Ìtílẹ̀ Yorùbá ń pè òrìṣà òun ní Ọlọ́run. Ohun tí wọ́n ń pè ní ayé àtijọ́, ohun tí a máa ń pe ọba ní igbákejì òrìṣà. Ẹni tó wá jó òrìṣà ní Ọlọ́run. Ṣùgbọ́n nítorí àwọn ará ìlú òyìnbó àtàwọn olóyìnbó àtàwọn ọmọ tí a bí nílẹ̀ yìí tá a dẹ̀ gba ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ òyìnbó náà gbà, wọ́n ẹ̀dẹ̀ mọ̀ ìtàn. Ẹni nílẹ̀ Yorùbá tá bá sọ pé ẹnìkan òòṣà, èèyàn ńlá, alágbára, akíkanjú, bá ṣe pé Sunday Ìgbòho ní òòṣà, kì í ṣe pójó lóòṣà, that is, ó jẹ́ akíkanjú èèyàn, alágbára, akọni ni Yorùbá pè ní. Ah, tẹ́ bá fẹ́ lọ, ah, òòṣà ńlá mà nìyẹn, má mà lọ sí iwájú ẹ̀. Ìtàn pè ní Yorùbá.
Sì dáa kí gbogbo àwọn ọmọ Yorùbá àgbà, gbogbo àwọn bàbá Akíntóyè, gbogbo wọn pátá tán sọ̀rọ̀ ní ìsín. Ó sì dáa káyà tètè dá Yorùbá padà sí àyè rẹ̀, kí wọ́n jẹ́ káwọn ọmọ wa mọ tí wọ́n ń pè nílẹ̀ Yorùbá yìí. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sì máa pa bàbá wọn mọ́tàn. Àwọn ni mo sọ fún àwọn ọmọ lẹ́ẹ̀kan lánàá. Ẹnìkan bá sọ fún ẹ wípé bàbá ńlá yín olóòṣà ni, kò jẹ̀bi. But ẹnìkan bá sọ pé ìdílé yín olóòṣà, tí wòlíì bá sọ pé ìdílé yín olóòṣà, he is talking to you, your father and your grandfather. Tí bàbá rẹ bá jẹ́ bàbá bàbá rẹ bá jẹ́ Anglican bíi tiwa àbí Methodist, tí bàbá rẹ jẹ́ CAC àbí Redeem àbí Kérúbù àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí ìwọ náà dẹ̀ jẹ́ CAC, ìdílé rẹ ṣe olóòṣà mọ́, because ìran rẹ mẹ́ta kò ṣe kí ni o, kì í ṣe olóòṣà. But tá bá sọ pé bàbá ńlá ayé wá láti ìdílé òòṣà, ó fi hàn pé gbogbo ilẹ̀ Yorùbá ni à ń bá sọ̀rọ̀. But when a prophet talk to you that ó wá nílé ìdílé rẹ, then ó ti mí ìṣe already. Ìdí tó fi mí ìṣe ni pé tí bàbá tó bí ẹ, bàbá bàbá rẹ bá ti ṣe olóòṣà, tí bàbá rẹ ò dẹ̀ ṣe olóòṣà, tí wọn náà dẹ̀ ṣe olóòṣà, ó ti wrong already. That is ntọ́ gbọ́dọ̀ ní sọ́kàn ni. Bí o bá ti so bàbá bàbá ẹ bá ti so olóòṣà, tí bàbá rẹ ò so olóòṣà, you are not olóòṣà. Ẹ̀jẹ̀ mẹ́ta ló wà. Tábàdẹ̀ sọ pé olóòṣà ní ìpínlẹ̀ ṣayé, gbogbo ilẹ̀ Yorùbá ní. That is another one. Second to the final one, mo fẹ́ bi í léèrè ní Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, àwọn ìṣẹ̀ṣe, mo fẹ́ kẹ́ ẹ sọ ọ́ tọ́lọ́run, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lẹ́jọ́ ọmọ Ọlọ́run. Ta ni ó nílẹ̀ Yorùbá yìí? Ta ni àbáláyé? Ta ló nílẹ̀ Yorùbá? Ẹ ò ìṣẹ̀ṣe, ẹ ṣeun. Ẹ má torí pé ayé ń parẹ́, ẹ má jẹ́ aláìsòdodo. Mùsùlùmí jáde lónìí, ọláwọn ló nílẹ̀. Kìrìsìtẹ́nì jáde. Ní ayé àtijọ́, bí pásítọ̀ bá dé ìlú, wọn á mú lọ sọ́dọ̀ ọba ìlú. Bí mùsùlùmí bá dé ìlú, wọn á mú lọ sọ́dọ̀ wọn. Á ní bí a bá wá dé ààfin, wọn á ní, "Kábíyèsí o, àwọn àlejò kan wọ béèrè yìí o." Tí a bá wá wọlé ọ̀dọ̀ kábíyèsí tán, kábíyèsí á wá jókòó pé kí lẹ bá wà. Àwọn ní àwọn mùsùlùmí á sọ pé àwọn mú ẹ̀sìn àlàáfíà wá. Àwọn Kìrìsìtẹ́nì á sọ pé àwọn mú ẹ̀sìn mọ́. Àwọn kan máa wá jókòó pé àwọn ò gba ẹ̀sìn àjòjì láàyè, torí both Muslim and Christian, orúkọ tí ilẹ̀ Yorùbá ń pè wá ní ẹ̀sìn àjòjì. Nígbà tá a wá gbàyè tán, tá a gba lónílé, tá a gba lọ nílẹ̀, àwa láwa làgbà. Olè ní gbogbo wa. Ta ló lè nínú Kìrìsìtẹ́nì àti ìṣẹ̀ṣe? Aláìsòótọ́ ni. Àmì ìsọpẹ́ àkínṣe mọ́lẹ̀, but we must say the truth. Àwa ní Yorùbá pè ní ẹ̀sìn àjòjì tẹ́lẹ̀. Àwa la tọrọ ilẹ̀, àwa la tọ́ wọ́n. Ẹgbẹ́ ìtàn Babalọ́lá, wọ́n ní ìgbà tán dé Ẹ̀fọ̀n Alàyè, wọ́n wá ní tó bá jẹ́ lóòótọ́ ló mọ̀ pé o lágbára Ọlọ́run, ó yá lọ sínú igbó tẹ́jọ́ ti ń pààyàn yẹn. Kí Kìrìsìtẹ́nì wá dé Ẹ̀fọ̀n Alàyè báyìí, wọ́n ní àwọn làwọn ní irọ́ náà pa, olè ní wá. Bí a bá padà sínú òtítọ́, rádaràda lọ táwa yóò kú sí o. Ọlọ́run lè fún wa ní orí ọ̀fẹ́ bọ̀, kì í ṣe ká máa parọ́. Àwa Kìrìsìtẹ́nì parọ́, àwọn Mùsùlùmí à ń parọ́. Hallelujah. Ó dẹ̀ dáa ká sọ òótọ́ ká kú, ó dáa dìgbà tá a ṣèké tá a wà láàyè. Ẹ pàtó fún Jésù. Ìyẹn bí a ṣe wá. Wọ́n ní Ọlọ́run adáríjì ayé o. Èyí bàbá tán ló sọ pé olóòṣà yẹn kò mọ ìtàn ni. Ọní Sọ pé kì í ṣe Ifẹ̀ ní kínní bó ṣe yẹ nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti wà lága bàbá rẹ̀, ò bá ìjẹ́sẹ̀gbọ́n rẹ̀, òun ní àgbà. Ìyẹn ti dúró. Mo dẹ́ sọ̀rọ̀ sí Tìmì Ọ̀fẹ́dẹ́ àti gbogbo ọmọ Ẹdẹ pátá tí wọ́n bá ti lòdì sí bàbá yẹn, wọ́n ti kọsẹ̀. Wọ́n ní Tìmì Ọ̀fẹ́dẹ́ lọ sí ọ̀dọ̀ Imam of Ìlọrin, wọ́n ló kúnlẹ̀. Tí Tìmì Ọ̀fẹ́dẹ́ ṣe yẹn, ó ṣe láti gbé láti jẹ́ ká mọ̀ pé Yorùbá gangan lòun. Kí n torí pé bàbá ń pè mí ní dádì, kí wàá máa nawọ́ sí ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ mọ̀ pé ẹnìkan jù yín, ó dẹ̀ ń tẹ̀ lọ, ẹ̀yin náà wá dúró. Ìtò dá wàhálà sáré mọ́ àti bàbá ẹ sọ Ládélé nìyẹn nígbà tí bàbá ọlọ́wọ́ rẹ kí tó kúlẹ̀ tó náà wá nawọ́. Ọ̀tọ̀ ní ipò àgbà, ọ̀tọ̀ ní ọjọ́ orí. Ọjọ́ orí wàá bu ọlá fún ọjọ́ orí, ọjọ́ orí náà bu ọlá fún ipò àgbà. Bàbá ìmáàmù yẹn òun ló ṣe oló ẹ má jẹ́ sọ ọmọ Yorùbá kí n má sọ ọ̀rọ̀ ẹ̀gàn. Bí bàbá yẹn ṣe lọ ilé láti bu ọ̀wọ̀ fún ọjọ́ orí ẹ̀, ṣe ló yẹ kó ṣe kí ni o, kó gbé dìde. Kí ni wá ní ẹ̀ṣẹ̀ bàbá Tìmì Ọ̀fẹ́dẹ́ yẹn? Even nínú Bíbélì fún ara Bíbélì sọ wípé bọ̀wọ̀ fún bàbá àti àtẹnikẹ́ni tó bá he did the right thing. Àwọn kan wá dìde nílẹ̀ Yorùbá, wọn náà fẹ́ yọ lóyè. Ó dùn mí sún wọn. Èpè wà, ẹ má kì í sọ̀rọ̀ búburú. That the best ọba nílẹ̀ Yorùbá nìyẹn, ẹ tí ò gbé adé, tí ò sọ adé, tó jẹ́ ká mọ̀ wípé ipò àgbà wà, ipò ààyè ọjọ́ orí náà ṣe kí ni o, ó wà. Eléyìí fúnlẹ̀ Yorùbá, ẹ pàtó fún Jésù. Bó bá wùn wọ́n kí wọ́n gbọ́, bó bá wùn wọ́n ká ṣe kí ni, ká má gbọ́. Mo ti bá wọn sọ ohun tí mo lè bá wọn sọ for now. Eléyìí fún Sunday Igboho, àwọn wòlíì tó yẹ ká wọ́n lè tán o. Bí Sunday Igboho bá dábàá láti wá sórílẹ̀-èdè yìí, kóun fẹ́ wá gbèjà ilẹ̀ Yorùbá ní àkókò yìí, wọ́n tán ni o. Ìjọba àpapọ̀ set up ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ mú ó escape tàkọ́kọ́. Bí ò bá sọ́ra kò ní escape eléyìí, àfi tádùá bá lé ẹlọ́kọ́lẹ̀. Gbogbo ìpàdé tí wọ́n ń ṣe níjọba àpapọ̀ lórí ẹ̀ ní Olúwa sọ fún mi pé wọ́n ń ṣe. Wọ́n ti padà sí òun ọ̀run o. Iṣẹ́ ìránṣẹ́ ni mo ṣe sẹ́yìn. Number two, láàárín já February tá a fẹ́ wọ̀ yìí sí Democracy Day, ẹ má gbàgbé o, ní May àjálù ńlá kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ń sọ àwọn ohun wọ̀nyí kì í ṣe kí ayé ó lè rí mi bí wòlíì o. Mo ń sọ kí gbogbo wa lè jọ gbàdúrà kí Ọlọ́run bá wa yí ibi yẹn dà. Àádẹ́ gbàdúrà yẹn ká tó lọ. Kí a gbàdúrà síwájú sí i nínú ìjọba wọn yìí lé o. Ẹ pẹ̀lẹ́ o. Síwájú sí i, wọ́n sọ pé wọ́n yọ spíkà Lagos State, àbí bẹ́ẹ̀ kọ́? Kí lorúkọ rẹ̀? Ọbaṣá. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ìjì tó dìde sí Ọbaṣá yẹn ó sì padà wá sọ́dọ̀ Sanwó-Olú. Kí ìjọba yẹn tó ṣe kíni tí ẹ máa fẹ́ súnmọ́ fẹ̀rẹ́fẹ̀rẹ́ ìgbà tí ìjọba rẹ̀ bá fẹ́ parí, tí ò bá gbàdúrà kán múra. Mo rí omi ńlá tó wó bo òun mọ́ mọ́lẹ̀, agbára kankan ló fi jáde nínú omi yẹn. Bọ́tú mo rí kó jáde, ṣùgbọ́n tí ó bá jáde, àdúrà ó máa dúró dáadáa. Take note. Ní ìtẹ̀síwájú, ìkan nínú star olórin ó fẹ́ jáde láyé, ẹ jẹ́ á gbàdúrà. Kí mo pè é?
O star olórin, ó lè wá jẹ́ olórin ẹ̀mí o, but ó fẹ́ jáde láyé. Ó ní èdè àdúrà. Ẹ gbàdúrà fáwọn olórin, especially àwọn olórin ẹ̀mí. Ìràwọ̀ ni olórin ó fẹ́ jáde, torí mo rí kàkàkí ìpianú tó sáwọ̀ ọ̀run. Ṣe gbàdúrà. Kí a tó lọ parí, ní ọdún bíi 4 sẹ́yìn, mo ní mo rí umbrella Tinubu, Ganduje, El-Rufai. Mo ní mo rí wọn lábẹ́ umbrella. Mo ní ṣùgbọ́n lójijì, ẹni méjì ni mo rí kó jókòó sábẹ́ umbrella rẹ̀, kò sí ẹnìkan bẹ̀. Ẹ ṣe hallelujah. Mo sọ eléyìí kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wá ń dájọ́, mo fẹ́ mọ bólúwa ṣe tó lórí òkè, ká gbàdúrà kẹ́ẹ̀dẹ̀ máa kíyèsí pé ohun tí mo wá ṣe ń bí leléyìí. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kí n tó parí, ẹ pé kí ni sọ, kí n tó parí lónìí, kí n tó parí ọ̀rọ̀ mi, mo fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, tí ẹ bá rí ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ sí mi lórí mídíà, mo bẹ̀ yín, ẹ má respond sí wọn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ má dẹ̀ torí mi ṣépè fún èèyàn kankan. Ẹ rí everybody bíi pé Jésù fúnra rẹ̀, wọ́n pè ní olórí gbèsè gbogbo mélòó ní tiwa. Ẹ má respond sí wọn. Pátápátá rẹ̀, ìyàtọ̀ wà láàárín ìṣubú àti wárápá o. Ìyàtọ̀ wà láàárín ṣubú ṣeré àti wárápá. Ṣubú ṣeré ni ẹ̀sìn bọ̀, wárápá ẹ̀ẹ̀kankan ló máa ń wá. Ẹlòmíì odidi oṣù 3, 4, ó lè máa tó bá ní, ó lè máa rí bọ̀. Ṣubú ṣeré yẹn, bó bá ti ṣubú lónìí, á ṣubú lọ́la, á ṣubú lọ́túnla. Kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí? Ìyàwó ọba kan wà tí mo fẹ́ kẹ́ ẹ notice kẹtọ́ ká tó máa lọ. Ìyàwó ọba kan wà, ọba tí mo sọ nípa rẹ̀ yìí, ìyàwó ọba yẹn wá lọ wẹ̀. Nígbà tó lọ wẹ̀ tán, wèrè kan wà nílùú, ó wá lọ kó aṣọ ìyàwó ọba yẹn. Ọjà wà ní ẹ̀gbẹ́ odò yẹn. Wèrè yẹn wá kó aṣọ ìyàwó ọba, ó wá sá lọ sínú ọjà. Aṣọ tó yá dẹ̀ wà lára wèrè. Eléyìí tó yẹ kí ìyàwó ọba kó pe àwọn èèyàn pé ẹ bá mi wá sọ wá, ìyàwó ọba náà wá sá jáde láti inú odò, ó wá ń lé wèrè wọnú ọjà lọ. Ta ni gbogbo èèyàn máa pè ní wèrè? Ẹ ò ẹ sọ̀rọ̀, ṣé bá máa Yorùbá ni wèrè tì ní aṣọ díẹ̀, wèrè tì lásọ díẹ̀ sídìí, ṣùgbọ́n ìyàwó ọba kí ló ṣe o? Nítorí ìdí èyí, kí ni mo fẹ́ sọ fún wa? Bí ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tí ó bá fẹ́ rán yín wọnú ìjọba ẹ̀sìn, ẹ gbójú kúrò lọ́dọ̀ ẹ̀, kó má bàa di pé kí oníwárápá kó má bàa doníṣubú ṣeré. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Eléyìí ti ìjọba US America. Ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ibi tí mo fẹ́ lọ parí ẹ̀ ní. Mo sọ ní June last year on the 13 pé mo rí pé ìjọba Amẹ́ríkà ti yí padà. Mo dẹ̀ ti gbàdúrà gbàgbàgbàgbà tó di August 1, mo ní mo sọ pé kò sádùá tá a lè gbà pé yóò ṣe kíni, yóò yí padà. Ó dẹ̀ máa ní àwọn ọmọ wa lára. Bọ̀ mo wá pé gbogbo àwọn èèyàn pé ẹ jẹ́ á gbàdúrà báyìí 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 báyìí, torí àwọn wòlíì tó kó èèyàn jẹ.
Ṣe pé ká lè rí mi bí wòlíì Olúwa tó rán mi sí wọn. Kí ẹ jẹ́ kí message dọ́dọ̀ àwọn ọmọ Amẹ́ríkà àti gbogbo àwa tí wọ́n ta léèyàn sọ̀hún. Tó bá ti di four second, tó bá ti di four ọjọ́ tí wọ́n dìbò, ṣé on the 4 November náà dìbò yẹn ní November 4, àbí ká lọ wo date ọjọ́ tá dìbò yẹn ní November tí wọ́n announce ẹ̀ ní o, kì í ṣe ìta dìgbọ́rọ̀ yẹn. Ọjọ́ tá announce ìbò yẹn, ó dà pé on the 4, on the 5 ni. Kí wọ́n make sure pé on the 3, 4, 5, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ní Amẹ́ríkà àtàwa náà ká máa béèrè àánú, ká máa béèrè àánú. Bí a bá lè wà nínú àwẹ̀, ká wà nínú àwẹ̀. Àwọn tó bá lè wà nínú àwẹ̀, ká béèrè fún àánú bóyá 1 hour. Àwọn tó bá lè béèrè fún àánú, ká wà nínú, ká yin Ọlọ́run fún 1 hour lọ́sàn-án lóru pé Olúwa, ìjọba yìí ó ní wá lára, ẹ ṣeun tẹ́ yẹ ká ẹ ṣe, ẹ ṣe tí ó favour wa, especially ọmọ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó lọ sọ́hùn, ìyà ló gbé wa lọ, ìyà ló ṣe kíni o, ló gbé àwọn èèyàn wa lọ. Níta níbi tó jẹ ìyà yẹn ò dẹ̀ gbẹ́dọ̀ tó jẹ wọ́n. Ẹlòmíì bá àtàn bá kó wá síbí, kò nílé, kò ní ìkankan, kò mọ bí tó fẹ́ dé sí. So they want to bring them back. Àwọn kan dẹ̀ wà lọ́wọ́ bá wọn ní wọn ò lè jáde mọ́, wọn ò lè jáde láti inú ilé sí ilé. Ọlọ́run gbọ́dọ̀ lo gbogbo ẹ̀ tẹ̀ wá bí ká dá ìṣẹ̀lẹ̀ yẹn dúró. Ọba àwọn bá dẹ̀ ní kí n sọ fún Trump wọn tí a bá ti ṣẹlẹ̀ ní oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, láàárín oṣù 7 tó wọrí àléfà, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀, ó yóò reverse gbogbo tó ṣe. Nínú 100% ohun tó ṣe, yóò reverse 60% yẹ. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Tí a bá lè ṣe ni o. Ẹ jẹ́ message Amẹ́ríkà kó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́ yín fún Jésù. Eléyìí àsọtẹ́lẹ̀ àwọn ọmọ wa ọlọ́jọ́ 3 fún oṣù 3, ká gbàdúrà: Olúwa, má jẹ́ sun, má jẹ́ ṣe, má jẹ́ sìnkú èso mi, má dẹ̀ já sìnkú mi. Síwájú sí àsọtẹ́lẹ̀ nípa àwọn tó lọ sókè tọ́ta wọn padà wálẹ̀ ni wípé kí a fi àwọn owó kan gbàdúrà. Owó yẹn tí ó bá ti pé oṣù 3, oṣù 3 yẹn ni pé kí wọ́n mú owó yẹn, kí wọ́n mú, kí wọ́n lọ fi sákàǹtì wọn, kí wọ́n bless àwọn aláìnírètí, aláìní, opó tàbí ọmọ aláìní òbí, kí wọ́n ṣètù wọn, torí báárà tá a bá ní ká fáwọn ní báárà, ó ti ń wọnú ètùtù lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ní báárà nísìn, alágbe wà nù Bíbélì o, ara ẹnu ọ̀nà dáradára, Bartolomeu alágbe ni. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn, àwọn olóṣèlú ló ń ṣe kínni, ló ń lò wọ́n, tá ń gbó wọn láti lọ́ máa fi rú ẹbọ. Àwa ò gbọ́dọ̀ ṣèyẹn mọ́. Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ dìde dúró lórí ẹsẹ̀ wa. Ẹ já pàtẹ́wọ́ fún Jésù. Ẹ já pàtẹ́wọ́ yẹn fún Jésù. Ẹ sáré gbọ́ eléyìí bí a ti ń dúpẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ sáré gbọ́ eléyìí bí a ti ń dúpẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. A fẹ́ lọ sí inú ẹ̀sìn òmìnira lọ́wọ́ àṣìṣe. Mo dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lórí, Olúwa ní kí n fún gbogbo ẹni tó bá wà níbí lónìí ní aago, ká lu aago. Mo fẹ́ ṣiṣẹ́ lórí announcement. Announcement mo fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ àti lórí kí ni ẹja bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À á tẹ̀síwájú nípa àwọn tí ó máa ń kéde ènìyàn tí a bá ti wọnú oṣù tuntun. Ẹja bẹ̀rẹ̀ sí máa kọrin tó bá wá látọkàn wa, ká máa rìn káàkiri, ká máa dúpẹ́, máa dúpẹ́. Mo fẹ́ wá parí àsọtẹ́lẹ̀ yẹn tá a bá ti dúpẹ́ wọnú oṣù tuntun yẹn. Máa dúpẹ́ báyìí, máa dúpẹ́, máa dúpẹ́. Kọrin ọpẹ́ dáadáa, kọ gbé ohùn ẹ sókè.
Bí o bá lè ké hallelujah, máa ké hallelujah. Bí orin kórin tó bá wù ẹ́ ni kó o máa kọ. Ké bójú hallelujah ló fẹ́ ké, bójú orin ni. Kọrin, ó múra dáadáa, ó múra dáadáa. Mi ò gbọ́ pé o ti múra dáadáa. Mi ò gbọ́. Olúwa, àánú mo rí gbà. Olúwa, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Olúwa wa, Olúwa o, àánú mo rí gbà. Olúwa wa, Olúwa o, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Ah, Olúwa o, àánú mo rí gbà. Ah, Olúwa o, gbà mí, àánú mo rí gbà o. Mo bá ti bá ìjì oṣù tó kọjá lọ, bàbá mi. Olúwa, ah, àánú mo rí gbà. Ee o, Olúwa, ah, àánú mo rí gbà o. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Ah, Olúwa o, àánú mo rí gbà o. Ee, Olúwa, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Olúwa, Olúwa, àánú mo rí gbà. Ee, Olúwa, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Olúwa ọ̀run, Olúwa, Olúwa, àánú mo rí gbà. Bàbá mi, Olúwa, Olúwa, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Ní orúkọ Jésù Olúwa wa, kí n tó tẹ̀síwájú, ohun ọ̀run àti ìtọ́ni yẹn, ẹ gbọ́ orin tí Olúwa kọ fún mi ní orí pẹpẹ yìí bí a ti ń wọnú oṣù tuntun. Olúwa, àánú mo rí gbà. Olúwa o, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Ee. Olúwa, àánú mo rí gbà. Mi ò gbọ́. Olúwa, Olúwa, àánú mo rí gbà. Mo bá ti bá ìjì ọjọ́ àná lọ. Ẹ gbé ẹsẹ̀ yẹn. Ẹ̀yin àyànfẹ́, bí a ti ń lọ díẹ̀díẹ̀, torí kò sí àkókò mọ́, mi ò tó lè dá ijó àti ìyẹn dúró. Mo fẹ́ gbàdúrà lónìí nípa ìkéde, announcement. Ìkéde pín sí ọ̀nà méjì. Ìkéde positively, ìkéde negatively. Kò sí tó kàn mí kan ìkéde negatively láàárọ̀ yìí nínú oṣù yìí. Kí ni àwọn kan tó máa ń kéde ènìyàn? Ògo á máa kéde ènìyàn. Àṣeyọrí á máa kéde èèyàn. Ẹ̀bùn tí ènìyàn ní á máa kéde ènìyàn. Ìran wa àbí iṣẹ́ tí a ṣe á máa kéde ènìyàn. Ìbápàdé ẹ̀mí mímọ́ á máa kéde ènìyàn. Ìbùkún á máa kéde ènìyàn. Iṣẹ́ rere á máa kéde ènìyàn.
Nípa ti ìkéde kejì, èyí tí yóò kan èmi àtiwọ lọ́dún yìí, lóṣù yìí, ìyẹn ìkéde negatively. Ikú a máa kéde ènìyàn negatively. Àṣìṣe a máa kéde ènìyàn negatively. Ìṣubú a máa kéde ènìyàn negatively. Ẹ̀sín a máa kéde ènìyàn negatively àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi àtiwọ, ìyẹn ò dẹ̀ kì í ṣe tiwa lóṣù yìí. Nínú ọdún yìí kì í ṣe tiwa, kì í ṣe tiwa, kì í ṣe tàwọn ọmọ wa. Ṣùgbọ́n èyí tí a ní ìdí láàárọ̀ yìí, positively announcement. Gbogbo tí a dá mọ́ ní òní yóò kéde ògo rẹ. Ẹ̀yin àyànfẹ́, láì sí ìkéde, ayé asán lèèyàn wá. Bí a bá kéde iṣẹ́ rẹ, ayé ò ní bá ọmọ tó ń tà. Bí a bá kéde ògo rẹ, òkúta ògo là á pè é. Bí a bá kéde rẹ, bí ènìyàn, bí omi o adágún lásán ni ènìyàn. Èmi fi ń dá ara mi lójú, mi ò mọ tiẹ̀ o. Oṣù yìí, positively announcement ní tèmi àtiwọ́. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ wípé àánú ìkéde, ó ṣeé ṣe kí n má sọ̀rọ̀ nípa àfiṣe mọ́ tí mo bá ti parí ọ̀rọ̀ lórí ìkéde yìí. Mo sórí ọ̀fẹ́, mo ń lọ. Ẹ̀yin ọmọ Ọlọ́run o, ní ayé àwọn bàbá ńlá wa, ní tiwọn, wọn ò sí lórí media, kò sí fóònù, wọ́n wọnú igbó lọ, gbogbo ayé á sì lọ máa bá wọn bẹ̀. Bí Jòhánù onítẹ̀bọmi ti jẹ́ ẹni tí ò mọ̀rọ̀ ẹ́ sọ tó, tó bẹ̀rẹ̀ sí fi àwọn èèyàn gégùn, ó fi wọ́n ré ní gbogbo ìgbà. Bíbélì wípé gbogbo Jùdíà àti ẹ̀kún rẹ̀, wọ́n lọ ń ba nínú aginjù, nínú igbó. Ìkéde ló ń jẹ́ bẹ́ẹ̀. Bíbélì wípé bí wọ́n bá ti dé ibẹ̀, á ní, ta ló sọ fún yín, ta ló kìlọ̀ fún yín? Ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, kẹ́ ẹ kúrò nínú ìbínú. Kò tiẹ̀ ní manners of expression. Ṣùgbọ́n torí pé Olúwa kéde rẹ̀, bó ti ń sọ̀rọ̀ búburú tó, àwọn èèyàn ń ya á bò. Ẹ̀yin ọmọ Ọlọ́run, without looking of your error, without think of your mistake, lóòótọ́ o ò pé gẹ́gẹ́ bí èèyàn tí èmi, ṣùgbọ́n pẹ̀lú àánú láàárọ̀ yìí, ní oṣù yìí, a ó kéde ògo wa o. Ah! Ah! Olúwa, àánú mo rí gbà. Olúwa, àánú mo rí gbà o. Èmi ìbá ti báyìí di ọjọ́ àná lọ. Ó sọ̀rọ̀ ọwọ́ ẹ̀ ní ọwọ́ ẹ̀. Mo bá ti báyìí di ọjọ́ àná lọ. Mo fẹ́ sọ kankan fún ọ. Ojú mi rí kankan nígbà tí Olúwa ò tí ì kéde. Owó tí mo fi máa ń ṣe ìkéde ní oṣooṣù, ní oṣooṣù, owó tó yẹ kí n fi jẹun, kí n fi ralẹ̀, màá fi ṣe banner, màá fi ṣe gbogbo nǹkan. Mi ò ní rí èèyàn méjì. Owó àwọ̀gbó. Ẹgbọ́n, bí àkókò ìkéde rẹ bá dé, ò ní ìdí rédíò announcement, ò ní ìdí billboard, ò ní ìdí television announcement, ò ní ìdí media announcement. Àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí wá. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí bàbá wa, olórí ẹ̀mí Akíntúndé Elijah. Ẹ gbọ́, ní ọjọ́ kan ṣoṣo ló kọrin àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Ènìyàn tí ó mọ̀ mí, jẹ́ kí wọ́n àwòrán mi. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn níbi gíga.
Ìṣẹ́jú díẹ̀ tí ó kọ́ ní orí òkè bàbá àbíyè, láti ọjọ́ náà lọ, Ọlọ́run ànáṣẹ kò tọrọ mọ́, kò yálé kiri mọ́. Ó kọ́lé, ó ra mọ́tò, ó di ẹni ìtẹ́wọ́gbà. Ẹ̀yin ìwọ tí ẹ ń gbọ́ mi láàárọ̀ yìí, kárí igun mẹ́rin ayé, ọmọ rẹ, ọkọ rẹ, ògo rẹ, àyànmọ́ rẹ, ìran rẹ, ẹ̀bùn rẹ, láàárọ̀ yìí a ó kéde rẹ̀ fún ayé. Hallelujah, ọ̀rọ̀ mi ti dayọ̀. Hallelujah, àmọ̀yọ̀jọ́ mọ̀yọ̀. Hallelujah, ẹ pariwo hallelujah, ọ̀rọ̀ mi ti dayọ̀. Hallelujah, àmọ̀yọ̀jọ́ mọ̀yọ̀. Hallelujah. Ẹ̀yin àyànfẹ́, ìpàdé àárọ̀ yìí, ìpàdé wòlíì ni. Ó ṣeé ṣe kí n má sọ̀rọ̀ Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ. Bíbélì kan ṣoṣo ni mo fẹ́ fi sọ̀rọ̀ láàárọ̀ yìí tí mo dẹ̀ fẹ́ fi gbàdúrà. Òun ni ìwé Sáà 19 verses 1 to 3 wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ rẹ̀, ọjọ́ bí ọjọ́ fọn, oòrùn dé òòrùn fi mà. Kò síbi kan tàbí èdè kan tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn dé òpin ayé. Nínú rẹ̀ ni a gbé pàgọ́ fún òòrùn tí a ṣe lọ́ṣọ̀ọ́ tó jáde lọ bí ọkọ ìyàwó, bí ọkùnrin alágbára. Ní àárọ̀ yìí, iṣẹ́ rẹ yóò láyé já o. Ògo rẹ yóò láyé já. Ó ìgbésẹ̀ kan ṣoṣo tí ó jẹ mí láàárọ̀ yìí ni kí àmì rẹ kó ju ti gbogbo ayé lọ. Ayé rẹ yóò la gbogbo ayé já. Instead of negative announcement, positive announcement. Positive announcement. Ìran rẹ yóò láyé já. Àwọn tí ò mọ̀ wọ́wọ́ ọkàn ló sùn. Hey! Hallelujah, ọ̀rọ̀ mi ti dayọ̀. Hallelujah, àmọ̀jọ́ mọ̀yọ̀. Hallelujah, hallelujah, hallelujah. Ọ̀rọ̀ mi sọ̀rọ̀. Hallelujah, hallelujah. Hallelujah, fọ́kẹ́. Hallelujah. Fọ́kẹ́, fọ́kẹ́. Yóò bá fọ́kẹ́. Hallelujah. Hallelujah. Ẹkùn sókè. Hallelujah. Bí o bá fòókè. Ọlọ́run mi tó pàdánù. Ẹgbẹ́ ẹsẹ̀ yẹn sókè. Hallelujah. Ó bá yẹ. Hallelujah. Hallelujah. Ọwọ́ ẹ̀dá. Hallelujah. Ọwọ́ ẹ̀dá. Àtẹ̀wọ́ ẹ̀dá. Hallelujah. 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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Hallelujah. Hallelujah. Ẹ gbọ́ mi.
Hallelujah.
Ẹ̀nà wọn. Oh God. Náwó.
Olùkéde, olùkéde ní bàbá. Olùkéde, olùkéde ní ọmọ. Olùkéde ní ẹ̀mí mímọ́. Olùkéde ní mẹ́ta lọ.